Nítorí pé ó ń ṣẹgbẹ́ òkùnkùn, Kwara Poly gba ìwé ẹ̀rí akẹ́kọ̀ọ́ wọn kan padà. Àwọn aláṣẹ iléèwé gbogbo-nìṣe tìpínlẹ̀ Kwara, Kwara State Polytechnic, ti kéde lọ́jọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù kẹfà yìí pé àwọn ti gba ìwé ẹ̀rí HND akẹ́kọ̀ọ́ wọn kan, Abdulrasheed Subair Ọlátúnjì. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó ń ṣẹgbẹ́ òkùnkùn, èyí tó tako ìbúra tó ṣe nígbà tí wọ́n gbà á síléèwé ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí igbákejì akọ̀wé àgbà iléèwé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ọláyẹmí Ọlátòní, gbé jáde, èyí tó tẹ Aláròyé lọ́wọ́, ni wọ́n ti sọ pé ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn àbájáde ìwádìí kan tí ìgbìmọ̀ olùwádìí iléèwé náà ṣe lórí ẹ̀sùn ẹgbẹ́ òkùnkùn ṣíṣe tí wọ́n fi kàn án. Wọ́n ní Abdulrasheed lọ́wọ́ nínú ìwà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, èyí tó tako ìwà ọmọlúàbí àti àgbékalẹ̀ ètò tí iléèwé náà ní, èyí tí wọ́n torí ẹ̀ fún un níwèé ẹ̀rí wọn. Bákan náà làwọn aláṣẹ iléèwé yìí láwọn kò ní í forúkọ rẹ̀ ṣọwọ́ sí àjọ àgùnbánirọ̀, èyí tí kò ní fún un láǹfààní láti sin orílẹ̀-èdè rẹ̀ ní NYSC. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.